Orúkọ tèmi ni Anna Adenike Babatunde tí gbogbo yín mọ̀ sí Honey Fingers. Ọmọ mi rèé.
Orúkọ tèmi ni Babátúndé Iyìmídé Esther.
Lónìí èmi àti ọmọ mi a jọ fẹ́ ṣe eré ìyá àtọmọ. Máa mú ìbéèrè kan láti bí, màá dẹ̀ dáhùn. Ó yá o. Ẹ̀hẹ́n. Bye. Ó dà, kí ni ohun mẹ́ta pàtàkì tí o máa jẹ́ tó máa jẹ́ èròǹgbà ẹ̀ fún ọmọ ẹ? Ohun mẹ́ta tí màá fẹ́ kó jẹ́ èròǹgbà fún ọmọ mi tí mo fẹ́ kí ó ṣẹlẹ̀ sọ́mọ mi. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ kó ní ọkọ tó dáa. Ah! Ọkọ tó máa mú mi bí ìyá, àbí ọkọ tó yẹ pé ó máa mú àwọn àbúrò ẹ̀ tó lóun ní first born, ọkọ tó máa mú àwọn àbúrò ẹ̀ bí àbúrò, tó máa mú mi bí ìyá, tí ò dẹ̀ ní máa na ọmọ mi. Èmi máa ń ja boxing, ò bá na ọmọ mi á ṣe é léṣe. Ọkọ tí ò ní na ọmọ, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kó wà successful ní any chosen career. Èmi ò ń ṣèyà tó bá sọ pé dandandandandan nǹkan báyìí lọmọ gbọ́dọ̀ ṣe. Ohun tó bá sọ pé òun fẹ́ ṣe gangan gan, máa gbárùkù tì, mo dẹ̀ máa lérò pé kó ṣe àṣeyọrí ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀, máa fẹ́ kó jẹ́ ọmọ tó gbọ́ràn. Kó jẹ́ ọmọ tó gbọ́ràn. Tí wọ́n bá bọ́mọ wí, kọ́mọ gbọ́, ọmọ tó ṣe fi yangàn. Ọmọ tó bá gbọ́ràn lòbí ẹ̀ lè fi yangàn pé ah, mo jẹ́rìí ọmọ mi. Tó bá tiẹ̀ mẹ́jọ gan wálé pé ah, ọmọ yín ṣe nǹkan báyìí, ọkàn yá balẹ̀ pé ah, mo jẹ́rìí ọmọ tí mo bí láyé láyé. Ẹ gba ẹ̀rí ẹ̀jẹ̀ nítorí pé ó jẹ́ ọmọ tó gbọ́ràn. Tó mo fẹ́ kó jẹ́ ọmọ tó gbọ́ràn. Mẹ́ta yẹn ni. Ó yá.
Kí ni nǹkan tí ìyá ẹ̀ máa ń kọ́kọ́ ṣe láàárọ̀ tó bá ti jí? Ìyá mi máa ń dáná fún wa láàárọ̀ tó bá ti jí. Wọ́n máa ń prepare wa fún school láàárọ̀.
Gbogbo nǹkan tí máa ṣe láàárọ̀ nìyẹn. Tí bá jí láàárọ̀ tí mo kọ́kọ́ jí gbogbo yín, kí ni máa kọ́kọ́ ṣe? Kí máa ní ká kọ́kọ́ lọ ṣe?
Pray.
Aha, kí ló wá mú ọtọ wá gbàgbé èèyàn? Wọ́n mọ́ là fọ́ọ̀lù wá ní. Lẹ́yìn yá yá tẹ̀síwájú jàre. Èyí máa mú kejì. Ah, kí ni ohun tí ó dára jùlọ tí o fi jẹ́ ìyá ọmọ ẹ̀? Best thing about being a daughter's mother ni pé lálàkọ̀ọ́kọ́, nígbà tí mo ṣègbéyàwó, tó ó kù díẹ̀ kí n ṣègbéyàwó ni màá ti ń tọrọ pé ọmọ àkọ́kọ́ tí n bá máa bí, obìnrin ló gbọ́dọ̀ jẹ́. Ìdí ni pé mo fẹ́, èmi ò ń ṣèyàn tó máa ń kọ́ rẹ̀, mo fẹ́ jẹ́ kí ọmọ mi kó jẹ́ ọ̀rẹ́ mi. So nísìnyìí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo bí obìnrin. Èmi àti ẹ̀ jẹ́ èèyàn kan yẹ pé àjọ máa ohun tí mo fẹ́ràn jùlọ nípa jíjẹ́ ìyá ẹ̀ ni pé èmi àti ẹ̀ máa jọ ń make plans, like a máa jọ ń decide, a máa jọ ń make decision. Then tí mi bá sí ń lé, tẹ bá ń gbọ́ ìkáwọ́ ilé lọ́wọ́ ẹ̀ ló wà, ọwọ́ ẹ̀ ní gbogbo ìkáwọ́ ilé wà, látọ́jú àwọn àbúrò ẹ̀, dáná, ṣe gbogbo ẹ̀, òun ló máa ń ṣe. So that's the best thing. Yeah.
Kí ni nǹkan tí o rò bóyá ìyá ẹ̀ dá sí? Ìyá mi, wọ́n mọ ọmọ tọ́jú. So.
Orí mi wú o. Ẹ̀dà ẹ̀yà ó kàn mí o. Kí ni ohun tí ọmọ ẹ ní lọ́wọ́ tó fẹ́ràn jùlọ? Ah, ohun tó ní lọ́wọ́ tí mo fẹ́ràn jùlọ, ó jẹ́ nǹkan tó yẹ pé ó wà creative gan-an, ó wà creative. Ìmílẹ̀ ó lè mú earring yìí sí kó ní pé òun rò pé àwọn lè fi nǹkan kan sí earring yìí, kó dẹ̀ fi sí, kó dẹ̀ dáa ju nǹkan tí mo lò yìí lọ. Ó jẹ́ nǹkan tí nǹkan tó ní lọ́wọ́ tí mo fẹ́ràn. Ó wà creative gan-an. Ọjọ́ kan ló mú àwọn pieces aṣọ tí mo ní sínú ibi tí mo máa ń kó pieces sí, ó dẹ̀ gé sí skirt, ó dẹ̀ sọ, ó dẹ̀ ṣe àwọn scalloping kankan láti iwájú lọ sẹ́yìn. Fúnra mi mo sọ pé sẹ́ẹ̀ à máa rán style nítorí mi rí style yẹn rí. Ó kàn dẹ̀ mú gbogbo pieces aṣọ o. Nígbà tó máa parí ẹ̀, ó dẹ̀ wọ̀ tó jẹ́ pé even àwọn ẹgbẹ́ ẹ̀ ń béèrè pé ibo ló ti rà á. Òun ò rà á, òun kàn mú pieces aṣọ mọ́mí òun ni òun dẹ̀ fi ṣe. Èmi fúnra mi tí mo jẹ́ tailor, mo kọ́ṣẹ́ fódìdí ọdún 2.5, mi ì ronú débẹ̀ rí.
Tí mo fẹ́ràn pẹ̀ nìyẹn, ó wà creative gan.
Kí ni nǹkan tí èmi àti ìyá mi ní? Èmi àti ìyá mi ní stature kan náà. So nǹkan tí mo rò bí a ní so common nìyẹn.
Ẹ gbà mí o, ó dáa, hands up. Ah, ah, ah. Kí ni ọmọ mi máa ṣe pẹ̀lú $1 million? Ah! Ah! Owó ajé o! Kí lọ́mọ mi máa ṣe pẹ̀lú $1 million? Mo lè bẹ́ẹ̀ tiẹ̀ pé tó bá rí $1 million, a kọ́kọ́ lọ sí shop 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 shop, àwọn weave-on ńláńlá, àwọn wig ńláńlá, àwọn irun oní ₦1 million nǹkan kan yẹn, a kọ́kọ́ lọ stock wọn jọ lọ́nà because ó like because ṣáà máa ṣe irun kọ́ máa ṣe gbogbo, ó like ẹ̀. Mo mọ̀ pé a kọ́kọ́ ṣe yẹn, then ó lè promote àwọn tó ń kọrin. Nǹkan tí mo mọ̀ pé ó lè ṣe nìyẹn, torí ó fẹ́ràn orin gan, especially àwọn hip hop. Ah, gbà wọn, èmi ò mọ̀ kọ o. Yeah.
Kí ni nǹkan tó máa ń ṣe tó máa ń jẹ́ kí inú ìyá mi dùn? Okay. Ó máa ń tọ́jú àwọn àbúrò mi tí wọ́n bá sí nílé.
Òótọ́ ni, torí iṣẹ́ wa kò ń jẹ́ ká dúró ńlé, òun náà rèé báyìí, a máa ń lọ káàkiri ọ̀sẹ̀ 2 a lè mọ̀ sí ńlé, kọ́ ló ń ṣàánú wa. Ah, kí ló ń jẹ́ kí inú ọmọ ẹ dùn? Ah, ẹ bá wá hip hop tó dáa, ẹ̀yin ẹ pílẹ̀ ẹ̀ látàárọ̀ dalẹ́, kó ṣáà ti máa jó, kó máa ṣe gbogbo ẹ̀, inú ẹ̀ á máa dùn ni. Wàhálà, ó lè gbàgbé oúnjẹ. Ah, gbogbo àwọn isability isability, ah, orin ni, kò sí nǹkan míì. Ó lè skip oúnjẹ lórí orin, ó lè skip oúnjẹ. Kẹtí wá sọ fún pé òkè o, ah, Ìmídé wá bá mi ṣe irun mi o. Ah, inú ẹ̀ ẹ mọ̀ kéèyàn máa fa orí èèyàn pé wá jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe irun ẹ. Ó fẹ́ràn ẹ̀ bàjẹ́. Wọn àtàbúrò ẹ̀ máa ń jà lé lórí ni. Àní kí ló dé? I don't want to make my hair. Come, let me do your hair. Ìjà gidi tá a máa mú wọn sí ni. Ó fẹ́ràn láti máa ṣe irun, ó dẹ̀ fẹ́ràn láti máa gbọ́ orin. Yeah.
Kí ni nǹkan tó máa ń ṣe tó máa ń jẹ́ kí inú ìyá ẹ̀, tó máa ń jẹ́ kí ìyá ẹ̀ bínú? Tí bá ti jáde tí wọ́n bá ti gbà, wọ́n máa ń bínú.
Tó bá ti jáde sí mi bá gbà, àbí tó bá sọ fún mi, a máa ń bínú gan o, àtà a máa fà tó máa tó ra.
My mom means the whole world to me. Ìyá mi jẹ́ ẹni tí mo fẹ́ràn jùlọ. Love you, Mom.
Love you too, darling. God bless you. Á dáa fún ẹ, orí àkànkè, wà lálùbáríkà, wà ṣàṣeyọrí láàrin ẹgbẹ́, láàrin ọgbà, ò ní lọ sẹ́yìn.
Àmín. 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 Àmín.
Ọkọ alálùbáríkà. Ah, tó bá ń gbọ́ alálùbáríkà, òun lọ́nà bá mi ṣe fún ẹ lágbọ́rọ̀ lọ. Tọkọ mi máa balẹ̀ nílé tí mo bá wà. Ìṣẹ̀lẹ̀ tó máa nà yàn káàkiri, tó máa fún yàn lẹ́sẹ̀, fún yàn mú. Èmi ò fẹ́ yẹn o. Lágbọ́rọ̀ náà, egungun ẹni tí wọ́n jẹ́ egungun yẹn gangan, Ọlọ́run bá mi gbé pàdé ẹ̀.
Àmín.
Kò yá jù láti gbàdúrà rú ẹ̀ fọmọ o. Ah, the next few years kémi náà di gan. Ah, you know, kò yé yín. Ó dáa náà, a ti dé òpin eré ìyá àti ọmọ. Ẹ ṣé tẹ̀ǹtẹ̀lé wa. Mo lérò pé ẹ gbádùn rẹ̀. Ẹ ṣé.